Ṣàlàyé, ká ṣàlàyé fún wọn. Ká ṣàlàyé, ká ṣàlàyé fún wọn.
Àwọn bàbá wa mọ́nímọ́ní, àwọn bàbá wa mọ̀ọ̀yàn-mọ̀ọ̀yàn, wọ́n lọ wọ́n bọ̀ nínú òwe wa pé iṣu atẹnumọ́ràn kì í jóná o. Ó dé wá fún Kaftan TV Yorùbá pẹ̀lú ètò kan, ètò kan, ètò àtàrà níkànnì Kaftan TV Yorùbá, Ká Ṣàlàyé, Ká Ṣàlàyé, Ká Ṣàlàyé ní ìkànnì Kaftan TV Yorùbá. Ètò yìí yóò máa wá sójú mọ́ọ̀máwòrán yẹn lẹ́ẹ̀mẹ́ta lọ́sẹ̀ láàrin agogo 12 ọ̀sán sí aago 1 ọ̀sán ní gbogbo ọjọ́ ajé Monday, ọjọ́rú Wednesday àti ọjọ́ Ẹtì Friday pẹ̀lú ọmọ yẹn Adéjọkẹ́ Bákàrè. Ká Ṣàlàyé, níbi tí a ti máa pẹ̀kẹ́ lu àwọn onírúurú ohun tó ń ṣẹlẹ̀ láwùjọ wa fún ìgbádùn yẹn. Fún àlàyé, ẹ kàn sí wa lórí Ká Ṣàlàyé. Àlàyé ní bàbá ọ̀rọ̀.
Àánú la mà rí gbà o. Èmi àti ẹ̀yin, tó bá máa fi di àkókò yìí ní oṣù tó ń bọ̀, a máa kíra wa pé a kú ayọ̀ ọdún tuntun, ọdún 2024. A dúpẹ́ pé Ọlọ́run ọba kóró tẹ̀sẹ̀ òbí wa, kòró ti ṣẹ́ wa. Ṣáàdúrà la mọ̀ gbà ni àbí àwẹ̀ òun la mọ̀ gbà la máa fi sọ wípé adé ọjọ́ òní láyọ̀ àtàláfíà. Ọlọ́run ọba máa ní òun náà lọ. Àdúpẹ́ fún eléyìí la fi kí yín lórí ètò Ká Sálàyé. Èmi àti àwọn ẹ̀mẹ̀wà mi, bó tẹ̀ jẹ́ pé mi nìkan mo wà ká kọ́ọ̀mù lé ní mi nìkan mo wá wípé a kó ayọ̀ oṣù tuntun, oṣù ayọ̀, oṣù ìdùnnú òun ló máa jẹ́ fún gbogbo wa. Mo sì jẹ́rìí àwọn èèyàn wa irú ọjọ́ èní, àwọn kan ṣe crossover to 1st of December, gbogbo òjọ ó fẹ́ ra gbogbo òjọ ló ṣe é. Ẹ̀sìn mọ́tò wá gbàgbé èní gẹ́gẹ́ bí ọjọ́ Friday. Àwọn èèyàn wa, ọmọ bàbá wa ní ẹ̀sìn ti Islam, kí n pé barka juma, ẹni pé alihamudulilayi ló máa jẹ́ fún gbogbo wa o. A bẹ̀rẹ̀ lórúkọ Ọlọ́run ọba, a sì tún parí gbogbo lórúkọ Ọlọ́run ọba. Ẹ máa gbàgbé pẹ̀lú ọjọ́ ìní báyìí, tẹ́ bá ti lọ sí mọ́ṣáláṣí láti lọ kírun ti Jímọ̀, a máa ń sọ, ẹ mọ̀ jẹ́ kó jẹ́ ní wàràwàrà lẹ́ bá lọ, ẹ tètè dé ibi ilé ìjọsìn kẹ́ ẹ darapọ̀ mọ́ ìwàásù, torí tẹ́ bá gbọ́ ìwàásù ní òye yín fi máa ṣí síbi tó yẹ kẹ́ ẹ darọ́ àdúrà kan gangan. Nínú wàásù ilẹ̀ ti máa rí pé ó dàbí pé nǹkan tí mò ń ṣe ó kù díẹ̀ káàtó. Bóyá ó jẹ́ ẹni tó láàrin látijọ́ Sátidé títí di ọjọ́ Thursday, ìyẹn ọjọ́ kíni yẹn náà, ọjọ́bọ̀, tó bá ti jọ́ ẹ̀ báyìí, ẹ máa ń ṣe, ẹ máa fẹnu já, fọwọ́ já, fapá já, ó ti yé yín. Tó bá ti wá di alẹ́ ọjọ́ Thursday tó jọ́jọ́ bọ̀ yẹn, ẹ wá ní á ọ̀la ní Jímọ̀, mo sì fẹ́ lọ mọ́ṣáláṣí, mo fẹ́ lọ kí Jímọ̀, mi ìfẹ́ kí wọ́n gbóòórùn kankan báyìí lára mi. Ẹ wá nílùú mọ́ rárá rárá. Ẹ bóyá tẹ bá tètè dé ilé ìjọsìn, tẹ gbọ́ wàásù, ó ṣeé ṣe kí wọ́n sọ àwọn ìpalára ètò ṣe tó lè ṣe fún wa nípa ìjọsìn pẹ̀lú Ọlọ́run. Ẹ jẹ́ ká gbìyànjú láti máa dé ilé ìjọsìn, bóyá jọ Jímọ̀ tẹ lọ fún Jímọ̀ ni o, àbí ẹ̀yin Kìrìsìtẹ́nì gan, ẹlòmíì ọjọ́ ìjọsìn jọ Sunday, àkókò tí wọ́n bá ń kọrin ló máa ń fẹ́ dé, àkókò tí olùṣọ́àgùntàn bá ti bọ́ sórí pẹpẹ òun ló máa fẹ́ débẹ̀. Wọ́n sọ pé ìsìn bẹ̀rẹ̀ láago 8, ẹlòmíì ò ní débẹ̀, wọ́n máa wo aago ni pé olùṣọ́àgùntàn tí kò tí ì bọ́ síbẹ̀. Ó ti yé yín. Yàtọ̀ sí ìyẹn, àwọn kan tó yàrá ni ó dìgbà tí olùṣọ́ àwọn tó bá gbé lẹ́gbẹ̀ẹ́ sí ṣọ́ọ̀ṣì, àwọn náà máa ń rọ́lọ́ fín jù. Ó dìgbà tí wọ́n bá gbóhùn àfáà lórí pẹpẹ kó tó di pé wọ́n máa sáré kẹsẹ̀ bọ́ bàtà, wọ́n máa sáré lọ ilé ìjọsìn. Kò yẹ kó rí bẹ́ẹ̀. Inú oṣù tí a bọ́ sí, àwọn ọdún níwájú, ọdún náà sì ń wò wá láṣẹ Ọlọ́run Elédùmarè. Ó máa blábà blue fún gbogbo wa pátápátá ni, kò ní blábà black. Ó ti yé gbogbo àlá máa ṣọdún ayọ̀, a máa ṣọdún ìdùnnú, a máa ṣọdún nínú àlàáfíà, nínú ọlá, nínú ọ̀rọ̀, nínú ìgbéga gbogbo òun la máa fi ṣe. Gbogbo àdúrà táwa tẹ́wẹ̀ sọ́lọ́run ọba, tá a gbé síwájú Ọlọ́run bẹ̀bẹ̀ àdúrà wa, yálà nípa tiwa ni àbí nípa ti ọmọ àbí tọkọ àbí tíyàwó, bó sì jẹ́ tẹbí, bó sì jẹ́ torílẹ̀-èdè náà ni, Ọlọ́run Elédùmarè á gbà ní iṣẹ́ ìbádà fún wa, á dáhùn ẹ̀bẹ̀ àdúrà wa, á gbà, á mú ẹ̀sìn wa fún wa ní kíákíá. Tá a bá wá rí balógun kí balógun kankan, Nàìjíríà la wèé mi ní pé balógun Persia, ṣùgbọ́n Nàìjíríà lè máa pè lápapọ̀ torí mi mọ bí tẹ́ ẹ ti ń wò mí. Ó lè jẹ́ òkè ọ̀yà lẹ́wà, ó lè jẹ́ ìlà oòrùn lẹ́wà, ó lè jẹ́ ìwọ̀ oòrùn, ó sì lè jẹ́ gúúsù Nàìjíríà lẹ́wà. Ẹ̀yin lẹ mọ̀ bí tẹ́ wà. Ẹ wá pé balógun agbègbè bí tẹ́ wà ẹ wípé kò ní dí àdúrà mi lọ́wọ́, kò dènà ní bá àdúrà mi. Èmi sọ láti orí ètò Ká Sálàyé o, níbi tẹ́mi wà, níbi gbogbo tí ẹ̀yin olólùfẹ́ wa pátápátá, àdúrà ẹnìkankan wa kò ní ní ìdènà. Tábàrí balógun kí balógun kankan tó dúró pò ń fẹ́ di lọ́wọ́, ó fẹ́ dí èsì àdúrà wa lọ́wọ́, hey, Holy Ghost Ẹ ti bá mi pè é lọ́hùn. Ẹ ṣé púpọ̀ fún ìfẹ́ tẹni sọ wa lórí ètò Ká Sálàyé. Ẹ gẹ́gẹ́ bí ìṣe wa, a kó àwọn ìròyìn wa tó pọ̀ rẹpẹtẹ. Èmi a máa fi rán wa létí tó ti ṣẹlẹ̀ ní ọdún kan sẹ́yìn àbí ọdún 2 sẹ́yìn ní orí ètò. Láti àkókò ìlọ, a máa bẹ̀rẹ̀ sí í ṣe àwọn ìgbésẹ̀ kan. Mo wá fẹ́ mú nǹkan ọ̀tun àrà kan wọ orí ètò Ká Sálàyé, ká fi mọ rírì gbogbo ẹ̀yin olólùfẹ́ wa pátápátá jákèjádò orílẹ̀-èdè àgbáńlá ayé. Tó bá dábàá yẹn, máa sọ. Ẹ jẹ́ nǹkan fi lè sìn wípé ní ọjọ́ tòní o, àbí ní oṣù yìí o, àbí ọdún tó kọjá o, ní dédé àkókò báyìí, nǹkan tó ṣẹlẹ̀ tó yẹ pé àwọn èèyàn, gbogbo èèyàn ló dá sí, mo máa sọ díẹ̀ lára ẹ̀ lórí ètò lónìí. Ẹ ṣe yẹn lé ní ìkejì ẹ̀ òní pé tí ẹ bá fẹ́ tẹ àtẹ̀jíṣẹ́ tàbí tẹ bá pè, mo fẹ́ fi dá ẹ lójú pé ètò yìí bá a ṣe ń ṣe lọ́wọ́ báyìí kọ́ ni pé a wà nílé agodo àti ṣé bí ìṣe bí wákàtí kan sẹ́yìn kó tó di pé ń wò báyìí. Ìdílé lè tó yẹ pé ńgbà tí mo sọ pé kẹ́ máa fi ohùn tàbí àtẹ̀jíṣẹ́ kẹ́ fi ránṣẹ́ nígbà tá a wà ní láìfẹ́ lè pè wọlé ní àkókò náà, ṣùgbọ́n sìn a ti máa ń ka sílẹ̀ bí wákàtí kan kó tó bọ́ sórí afẹ́fẹ́. Ìdílé tó fi dàbí pé bóyá tẹ́ bá pè ńgbà míì, a yìí lè wà nínú studio ká má lè gbé àbí ká máa ṣe nǹkan kan lọ́wọ́ yìí tá a fi lè gbé ní kíákíá, ṣùgbọ́n nígbà tá a bá gbé, à kàn sí i. Eléyìí ni mo fi ń rán wa létí pé ẹ dákun, ẹ̀yin tẹ́ ń pè tẹ́ rò pé bóyá live ni, òmùra wẹ̀bẹ̀ sí, kì í ṣe live program òun ni. Bó tẹ̀ jẹ́ pé ó fẹ́ súnmọ́ live náà, kì í ṣe live program. Ẹ máa bá wa fi sùúrù, ẹ bá fi ohùn ránṣẹ́ tàbí àtẹ̀jíṣẹ́, orúkọ yín àti ibi tí ẹ ti pè. Mo dúpẹ́ púpọ̀ lọ gbogbo ẹ̀yin tí ẹ ń pè wá jákèjádò orílẹ̀-èdè àgbáńlá ayé, lólẹ̀ adúláwọ̀ ní ẹ̀ láfíríkà àbí lórílẹ̀-èdè Nàìjíríà ní káàkiri. Mi ìfẹ́ dárúkọ ìpínlẹ̀, mi ìfẹ́ dárúkọ orílẹ̀-èdè. Mo dúpẹ́ púpọ̀ lọ́wọ́ yín àtòhun tẹ́ fi ránṣẹ́ àti gbogbo ẹ̀. Ọlọ́ọ̀bẹ Elédùmarè á jẹ́ kí ìfẹ́ àárín wa kó máa gbòòrò sí i. Ní báyìí, ẹ bá mi wá nǹkan fìdílé kémi náà àbí kẹ́ fìdílé nǹkan. Ẹ bá mi pé àwọn èèyàn mi àyẹ̀ká bomi ọgbọ́n mu lórí ètò lónìí. Ẹ jẹ́ n kọ́kọ́ gba bí ìwọlé náà. International Day of Elimination of Violence Against Women and Girls, àyájọ́ ọjọ́ pàtàkì. Àwọn oníròyìn obìnrin lápapọ̀ àtàwọn tán ní iléeṣẹ́ ẹlẹ́yinjú àánú, wọ́n ti bẹ̀rẹ̀ ìpolongo ìdánilẹ́kọ̀ọ́ ìlanilọ́yẹ̀ bíi ọlọ́jọ́, bíi ọjọ́ ẹ̀ máa pẹ́ díẹ̀, bíi ọjọ́ 8, one week òní wọ́n là kalẹ̀ pé wọ́n máa fi ṣe àwọn nǹkan báyìí. Torí ọwọ́ wọn tó kún la fi lè rí kankan gbé wá sórí ètò ní sáà tí wọ́n wà. Èmi gan-an, ẹ ti rí, ẹ má sọ pé torí mo wé gèlè, ẹ bá ṣe tán báyìí, à ń lọ darapọ̀ mọ́ wọn ni. Ṣùgbọ́n à á gbìyànjú toró tún dọdún tó ń bọ̀ kírú ẹ̀ tó tó wáyé. So àyè sì wà láti wá sọ̀rọ̀ ìlanilọ́yẹ̀ nípa àwọn nǹkan kan tí wọ́n là kọjá. A kí gbogbo àwọn tí wọ́n ṣe agbátẹrù kínní pé wọ́n kú fìtọ́mọ ènìyàn ṣe, wọ́n kú gbìyànjú, wọ́n kú kó lè dáa, wọ́n kú ètò àlàáfíà tí wọ́n ń pè sí àárín ìlú, pàápàá jùlọ ní ọ̀nà tí wọ́n gbà láti máa fi dúnkòkò mọ́ obìnrin. Àdúpẹ́ púpọ̀ fáwọn ìgbésẹ̀ tí wọ́n ń gbé yìí. Kì í ṣe pé ọ̀rọ̀ pọ́n jóbìnrin, ẹ̀tọ́ ló ń ṣẹlẹ̀ sọ́kùnrin náà. Ẹ máa fi kan tó yín létí lórí ètò, ṣùgbọ́n tó bá tàkókò náà ni màá ṣe fi tó wa létí. Lẹ́ẹ̀kan sí, akíwákí akó àyájọ́ ọjọ́ Elimination of Violence Against Women and Girls. Ẹ jẹ́ kí àwa fi eléyìí ṣíra létí. Tẹ́ bá gbàgbé, ẹni ọjọ́ 1 oṣù 12 ní àyájọ́ orú ọjọ́ báyìí ní ọdún tí ó kọjá, ó ní àwọn ẹgbẹ́ akẹ́kọ̀ọ́ National Association of Nigerian Students, great great great, gbòòsà fún gbogbo wa. Mo sì wà níléèwé. Dandan kọ́ ni kéèyàn jẹ́ ọmọ primary àbí secondary school, èèyàn máa ń kàwé síwájú àti síwájú sí ni, tí wọ́n ṣe ìfẹ̀hónúhàn ní àtàrí mímú sí àtìmọ́lé, detention, Aminu Muhammed. Ṣùgbọ́n àti rántí ẹni tá à ń pè lámínú Muhammed? Ẹ rántí? Ó dáa. Òun ló fi àtẹ̀jíṣẹ́ kan sí orí ẹ̀rọ agbẹ́yẹfò tá a pè ní X by ìyẹn Twitter nígbà kan, pé màmá Buhari, Aisha Buhari, á ti tóbi sí o nínú ọ̀gbẹlẹ̀ nígbà tí ò sí nǹkan kan yìí, wípé ìyá ti ṣe kí ni, ó ti chop up. Kí náà gbé ilé ìfúnná bá ní á irú ọ̀rọ̀ àrífín wo nìyẹn? What an insult! Náà bá gbé ọmọkùnrin ẹ̀, wọ́n bá ṣèdájọ́ bòńkẹ́lẹ́ fún wọn. Ẹni tó jẹ́ adarí ọlọ́pàá Balógun gbà náà, ẹ̀yẹn bàbá àlí bàbá náà ni, kì í ṣe àlí bàbá ilé kìíní o, bàbá tí wọ́n jẹ́ adarí ẹ̀ṣọ́ ọlọ́pàá pátápátá ńgbà náà. Gbogbo ẹni àwọn èèyàn fún rẹ̀ pé àìlẹ́tọ̀ọ́ láti gbé wọlé. Ọmọkùnrin sì ti tọrọ dáríjì pé àwàdà lòun ń ṣe, òun mọ̀ pé ó máa gbòdì nínú ìyá àti àwọn ẹ̀ṣọ́ àtàwọn tó ń ṣe adarí pẹ̀lú bàbá ẹ̀ ni wọ́n sọ. Àyájọ́ ọjọ́ báyìí ní gbogbo ẹgbẹ́ akẹ́kọ̀ọ́ lórílẹ̀‐èdè Nàìjíríà náà gbìnà yá lórí ẹ̀ pé ẹ lẹ́tọ̀ọ́, àti gbogbo àwọn oníròyìn náà pé kí ló dé, ẹ tú ọmọkùnrin lẹ̀, ẹ̀yin ọ̀rẹ́ ẹ̀yin ọmọkùnrin náà mẹ́mọ́ bínú, àwàdà mo fi bá yín ṣe. Wọ́n sì yọ̀ǹda ọmọkùnrin. Àyájọ́ ọrọ̀ ọjọ́ ìní báyìí ni. Ṣe ti rí pé à ń gbìyànjú lórí ètò Ká Sálàyé, ẹ̀yin náà sì ń gbìyànjú torí bẹ́ẹ̀ ṣe ń pè wá ló jẹ́ kó rí wa máa yá, ló jẹ́ kí inú wa máa dùn, ló jẹ́ ká máa mú àwọn ọ̀rọ̀ báyìí wá fún yín lóòrèkóòrè nígbàkigbà tí nǹkan míì bá ṣẹlẹ̀ ní àkókò tí ó bọ́ síta wá sí orí ètò. Tó ẹ jẹ́ kí a wá tẹ̀síwájú nípa ẹ̀sùnwó owó ìná ti ọdún 2024 tí ààrẹ tó gbé lọ sí Ilé Ìgbìmọ̀ Aṣòfin. 27.5 trillion, 27.5 trillion òun ni wọ́n gbé lọ. Nǹkan tí ó takùn fẹ́ sọ ní ọ̀kúnkúndùn nínú ẹ̀, òun náà ni ti ọ̀rọ̀ tí wọ́n sọ ní pé owó ti ọdún yìí tí àwọn gbé lọ sí Ilé Ìgbìmọ̀ Aṣòfin, ó jẹ́ ẹ̀sùn owó náà tí wọ́n pè ní Renewed Hope. Òun náà pé wọ́n wá fi orí ẹ̀ sọ àwọn ibi tí wọ́n fẹ́ fi ṣe. Wọ́n ní pé ó lọ fún ìtẹ̀síwájú, ìdá iṣẹ́ sílẹ̀. Ẹ jẹ́ kí n ṣe báyìí, ẹ jẹ́ n pè lẹ́yọ kọ̀ọ̀kan ká mọ̀ lọ́pọ̀. Wọ́n ní pé ó máa wà fún ààbò orílẹ̀-èdè Nàìjíríà. Inú owó náà tó máa mójútó ọ̀rọ̀ owó ààbò orílẹ̀-èdè Nàìjíríà, ààbò nínú ìlú, ìyẹn internal security, ìdáṣẹ́sílẹ̀ ní ti ẹsẹ̀ kùkú, local job creation, àwọn microeconomy stability, àwọn tó níṣẹ́ sílẹ̀, àwọn olókòwò kéréje kéréje, bó ṣe máa fi ẹsẹ̀ múlẹ̀, àti ìdókòwò ní agbègbè tí ó rẹwà, pé àyè náà tún wà ń bẹ̀. Wọ́n wá ní pé ọ̀nà láti lé ìṣẹ́ wọ̀gbẹ́, ìyẹn poverty reduction, wọ́n lè wọ̀gbẹ́ o, ọ̀nà láti dín ìṣẹ́ kù láwùjọ, wípé gbogbo eléyìí náà ni ó wà nínú ètò ìṣúwó náà ọdún 2024 tí wọ́n gbé lọ sí Ilé Ìgbìmọ̀ Aṣòfin. Bó tilẹ̀ jẹ́ pé kan lára ọmọ Ilé Ìgbìmọ̀ Aṣòfin tó wá láti ẹgbẹ́ alátakò, ó bu ẹnu àtẹ́ lu àwọn nǹkan tó wà nínú ẹ̀sùnwó náà. Ara ẹ̀ ní pé ọ̀nà tí wọ́n fẹ́ gbà láti tún fi gba owó wọlé, tẹ̀ bá gbàgbé, ó dàbí wọn níbi 30%, ìdá 30% tí wọ́n fẹ́ owó tí wọ́n gbé wá sí Ilé Ìgbìmọ̀ Aṣòfin, ó máa rí láti ibi owó orí. Ó wá ní ọ̀nà láti fi kún wàhálà aráàlú, òun ni àwíjàre tí ìkan lára ọmọ ẹgbẹ́ alátakò nílé ìgbìmọ̀ aṣòfin èyí tó sọ. Ọ̀pọ̀lọpọ̀ àwọn nǹkan ni wọ́n sọ nínú ọ̀rọ̀ náà nígbà tí wọ́n ṣe tán gbé ẹ̀sùn náà wá sí Ilé Ìgbìmọ̀ Aṣòfin. Bàbá wa Ààrẹ Bọ́lá Ahmed Tinubu, ó sì ń rawọ́ ẹ̀bẹ̀, ó rawọ́ ẹ̀bẹ̀ sí Ilé Ìgbìmọ̀ Aṣòfin kí wọ́n ṣe ní kọ́mọ́nkóbó, kí wọ́n jẹ́ kí ẹ̀sùn náà kán tètè buwọ́, kán tètè fàṣẹ sí pé kí wọ́n máa bá iṣẹ́ lọ, kí iṣẹ́ náà kó lè tẹ̀síwájú ní kíákíá. Ìyẹn la ní kí ajábọ̀ ẹ̀ fún ẹni tó bá tún wá fẹ́ mọ kúlẹ̀kúlẹ̀ sí ju bí ó ṣe wà yìí, tọ́rọ́ sì ń gbé epo yìí ẹnu, ẹ lọ́ọ́ bá wa táwọ́ sí àwọn ìwé ìròyìn. Ó wà ní Kaftan News, ó wà ní News Now Online, ó wà lórí àwọn kọ̀ọ̀kan bẹ́ẹ̀, ẹ lọ́ọ́ bá wa táwọ́ sí i. Ó sì wà lórí Adéjọkẹ́ Heritage Media náà, ẹ lọ wò, ẹ lọ kà ní àkàgbádùn bẹ́ẹ̀. Mo wá ní kí sáré dé ìpínlẹ̀ Èkìtì. Tẹ́ bá gbàgbé, wọ́n wá fi dago 12, wọ́n á kásẹ̀ ìpolongo ìbò ẹ dìbò fún wa. Gbogbo ẹgbẹ́ pátápátá wọ́n máa dẹ́kun ìpolongo, torí pé Sátidé òní máa dìbò. Sátidé ọjọ́ 2 nínú oṣù kejìlá ni wọ́n máa dìbò ìjọba ìbílẹ̀ ní ìpínlẹ̀ Èkìtì. Látòrí ètò Ká Sálàyé, arawọ́ ẹ̀bẹ̀ sí tóníwá tẹlẹ́mù, olùdíje ni o, ẹgbẹ́kẹ́gbẹ́ tó wù kẹ́ lè wà, àti àwọn tó fẹ́ dìbò yan aṣojú láti ẹkùn ni ò, yẹn kánsẹ́lọ̀, àbí ẹ fẹ́ dìbò yan alága ìjọba ìbílẹ̀, ẹ jẹ́ kí a gba àlàáfíà láàyè. Àti sọ lórí ètò iná lọ́sẹ̀ yìí, ẹ jẹ́ ká gba àlàáfíà láàyè torí ipò kọ̀ọ̀kan tó wà ńbẹ̀, Èèyàn kan náà ló máa bọ́ sórí ẹ̀. Ọlọ́run bá ní sí fún yàn ló ń fìyàn sípò. Ẹni tí kádàrá ò bá ṣe lóore ní sáà yìí, ó ṣeé ṣe kádàrá ṣe lóore ní sáà tó ń bọ̀. Kẹ̀yẹ́ ká kọ́ran ọ̀rá létí gómìnà ìpínlẹ̀ Èkìtì lónìí, nígbà tí wọ́n fẹ́ dá Èkìtì State sílẹ̀, ipò wo náà wà ńgbà náà? Ṣùgbọ́n lónìí a jẹ́ kẹ́ni gómìnà ní ìpínlẹ̀ Èkìtì. Ní ìtẹ̀síwájú, mo lu bàbá wa tó pè mí láti Ìkẹrẹ West. Wọ́n pè, mo ní kàn fi ohùn ránṣẹ́. Ohun tó bá mi sọ, wọ́n náà fẹ́ dá sétò. Mo tún ń pẹ́ tó ń dẹnu lé, kì í ṣe nǹkan tí mo lè máa sọ, kì í ṣe nǹkan tí ò dáa o, kì í ṣe nǹkan tí ò dáa. Mo ní kàn ká ohùn kan fi ránṣẹ́, ṣùgbọ́n wọn fi ránṣẹ́, ṣùgbọ́n mo gbọ́dọ̀ fi jíṣẹ́. Mo dúpẹ́ púpọ̀ lọ́wọ́ àwọn tó pè láti ìpínlẹ̀ Èkìtì, pàápàá jùlọ bàbá mi kan láti Ọ̀tún Èkìtì, olùṣọ́ àgùntàn ni wọ́n. Ó tójọ́ mẹ́ta kan tí mo ti gbóhùn wọn, tí wọ́n ti pè mí gbẹ̀yìn. Bàbá, tẹ́ ẹ bá gbọ́ mi tàbí tẹ́ ẹ bá ń wò mí báyìí, ẹ dákun torí Ọlọ́run, fóònù tí mò ń lò ni ó ṣe mọ̀nàmọ́ná bí oníṣẹ́ mọ̀nàmọ́ná. Nọ́mbà yín o, gbogbo nǹkan tí àkọsílẹ̀ àlàkalẹ̀ tí mo nípa yín kò sí níbẹ̀ mọ́. Ẹ jẹ́ kí n tuntun nọ́mbà yìí pé nọ́mbà tẹ́ ti mọ̀ náà ni bí ẹni tó mọ̀ owó, 09057012081. Ojú òpó tẹ́ máa gbàdé ọ̀dọ̀ tèmi gangan nìyẹn, tó yẹ pé nǹkan tẹ́ fẹ́ bá wa sọ, ó jẹ́ nǹkan tó ṣe wàràwàrà. Ẹ máa gbàgbé ìpolówó ọjà, òun làgùn mu òwò. Ní ìtẹ̀síwájú, ẹ jẹ́ kí a sọ ní ráńpẹ́, a sọ lórí ètò ní ọ̀sẹ̀ yìí wípé bàálù tó yẹ kó lọ sí Àbújá, ìbọná gbé lọ Àsàbà ló ti lọ balẹ̀ sí ní Gùdẹ̀. Ní báyìí o, wọ́n ti ń sọ ọ̀rọ̀ síra wọn torí mínísítà ìyẹn Festus Keyamo, ó ní pé kán túṣu dé ìsàlẹ̀ kòkò, ẹni tí ajere ọ̀nà bá sì sí wọn lórí, ó lẹ́tọ̀ọ́ fún ìbáwí. Gbogbo yẹn àti sọ lórí ètò. Ṣùgbọ́n ní báyìí tó ṣẹlẹ̀ kó tó di pa bọ́ sí orí afẹ́fẹ́, ò ní pé wọ́n ní ẹni tó ń darí, olùdarí bàálù, òun ló ṣí nọ́mbà pè, nọ́mbà tó yẹ kó pè. Ẹ ní tó gbọ́n bá ti sọ, wọ́n bá ti fi àtẹ̀jíṣẹ́ wọn ránṣẹ́ bí wọ́n ṣe fẹ́ rìn, èyí tó ń lọ sí Àbújá, èyí tó ń lọ Kánò, èyí tó ń lọ ibo Port Harcourt, èyí tó ń bọ̀ nípínlẹ̀ Èkó, wọ́n ti ní nọ́mbà tán máa pè. Ṣùgbọ́n ẹni tó yẹ kó darí, dípò tó yẹ kó pe ABV, ìyẹn Àbújá, ńṣe ló lọ ṣe ABB. Bóyá ẹni tó sì wá gbọ́ náà ló tún ṣì gbọ́ ṣe pé bí náà fẹ́ dàbí V, pé tá a bá ń pe àwọn nǹkan kan ní Nàìjíríà, ẹ rò pé òyìnbó gan fọ́ di ti pé ṣé nǹkan táwọn ń pè náà ni wọ́n bàjẹ́ báyìí. Bí èèyàn kan mo gbọ́ lórí afẹ́fẹ́ tán ni pé kinní kan the rich, ṣe rich tó pè kì í ṣèdè Gẹ̀ẹ́sì là ń kọ́ lórí ètò, èdè Yorùbá ló fi pè é. Ó wá ní nǹkan tó burú, pé kì í ṣe nǹkan tó dáa. Mo wá mèrè, mo ní bó ṣe pé èdè Yorùbá ló fi pè é náà ló fi túmẹ̀ ẹ pé rich and rich ìkan long, kì í ṣe ètò, kì í ṣe dáǹsì ṣe lórí ètò lélẹ̀. Ẹni tó pe ABB, ó lè jẹ́ ẹni tó gbọ́, ó rò pé V ló pè, ó rò pé tó pe ABV, ó lè rò pé V tó pè yẹn, B ló fi pè. Ẹ pé kì í ṣe èdè Yorùbá náà fi ń pe nọ́mbà fún ọ tí ó ń gbé bàálù fò. Nǹkan tó fà á nìyẹn. Ṣùgbọ́n ẹni tí tó wá ṣe nílànà bẹ́ẹ̀ ni pé ẹni tó ṣe nọ́mbà yìí pè, wọ́n ti ní pé kò lè jẹ́ adájọ́ nínú ẹjọ́ tí ó ń fi ẹ̀sùn tó fi kàn wọ́n, ní kó lọ rọ́kúnlé náà títí tí àwọn fi parí ìwádìí. Àwa mọ̀, à ń gbàládùra, Ọlọ́run jẹ́ kí mi fẹ́ sọ, torí àdúrà láti ń gbà látàárọ̀. Wọn ò ní dá dúró, iṣẹ́ ò ní bọ́ lọ́wọ́ ẹ̀, ìjẹ́ ò ní bọ́ lẹ́nu ẹ̀. Kí gbogbo àwọn tí wọ́n bá fi síṣẹ́ àìbámọ̀, ó lè kú ti wàá ṣe láti fi bí ọjọ́ 3 kó mọ̀ tí ì lọlé, kó jẹ́ pé ó ti rẹ̀. Èmi ò bá ṣàwíjàre o, ṣùgbọ́n nǹkan kan ló lè ṣẹlẹ̀. Ṣùgbọ́n àṣàdùpẹ́ tí bàálù ò forí sọ bàálù míì lórí òfurufú, lójú òfurufú nígbà tó ń fò, nígbà tí ó sì balẹ̀ ní Àsàbà, wọn sọ pé láéláé bàálù kan fẹ́ gbéra, ìwọ kọ́ ló yẹ kó wọlé, àbí bàálù kan wà lójú ìlà, lójú ọ̀nà, ò tí ì lè wọlé. Aṣáàdúpẹ́ pé ìṣẹ̀lẹ̀ láabi kò ṣẹlẹ̀. Ẹ jẹ́ pé gbogbo ká gbìyànjú láti mójútó ààyè tí wọ́n bá fi wá sí. Ẹ má jẹ́ ká fi ọ̀rọ̀ ara wa ṣe ọ̀rọ̀ pé ìgbà tí mò ń wáṣẹ́ ni mò ń fi sámọ̀ fi bú ọ̀run, fi ọ̀run bú sámọ̀, àbí mò ń fọ̀run jẹ́rìí, mò ń filẹ̀ jẹ́rìí yí pé màá ṣe dáadáa, màá jó lóòótọ́, màá ṣe gbogbo ẹ̀, mi ì ní kanra, mi ì ní bínú, mo lè ṣiṣẹ́ láìjẹ́ pé nìkankan ó wà ó ń tọpinpin mi àbó dúró lé mi lọ́rùn pé kò ní sí yẹn bẹ́ẹ̀. Ṣùgbọ́n tí ẹ bá ti wá gbaṣẹ́ yẹn báyìí, ẹ bá sọ di àti tí òjébó ló ṣà lọ́wọ́, Ó wá ku ẹni tó máa bọ̀. Ẹ jẹ́ ká ṣiṣẹ́ wa, ká múṣẹ́ wa ní ọ̀kúnkúndùn, nítorí àlàáfíà iṣẹ́ yín ó dá lórí ẹ̀yin gangan, àlàáfíà ẹ̀yin gangan ó dá lórí iṣẹ́ yín, torí gbogbo ẹ̀ ló nílò nǹkan tẹ̀ ń ṣe. Mo ṣe wà lórí ètò tí ń bá lálàáfíà ṣe, mo lè wá jókòó ni. Ẹ̀yin tẹ̀ ń wò mí náà tí ẹ̀ bá lálàáfíà ṣe lè jókòó kẹ́ máa wò mí báyìí? Bẹ́ẹ̀ lómi tẹ̀ jókòó tó wù gán á máa mọ́jú ní pámpám àbí? Ṣùgbọ́n a dúpẹ́ pé pẹ̀kínrẹ̀kí à ń rẹ́rìn kóra wa ni lórí ètò Ká Sálàyé. Ó ti wáyé wa báyìí. Ẹ kú kalẹ̀ lọ́ọ̀dẹ̀. Ẹ jẹ́ kí n délé agbára kí wọ́n kọ́ tán ní fún mi níbẹ̀ fún ẹ̀yin náà ni o. Ẹ̀ torí ìpolówó ọjà báyìí ní àgúnmọ̀wò. Ó dá mi pẹ̀lú 2024, a máa bẹ̀rẹ̀ sí gba ìpolówó lórí ètò Ká Sálàyé ní wìtìwìtì. Gbé tẹ̀ ti ṣe ìlérí àbẹ̀rẹ̀ à ń retí yín báyìí. Ẹ ṣé púpọ̀ bí ẹ ṣe ń wò wá, tẹ̀sí ń tẹ̀sí gbọ́ wá. Ẹ káàbọ̀ padà sórí ètò Ká Sálàyé. Ìlú Ọ̀yọ́ ni ìpínlẹ̀ Ọ̀yọ́ ní ìlú Ìbàdàn. Ó ní mo ti lọ bá ẹni tó jẹ́ kọmíṣánná fún ọ̀rọ̀ ìròyìn àti ìlanilọ́yẹ̀ fún ará ìlú, ìyẹn Prince Ọmọọba Dọ̀tun Oyèládé, níbi tí ó ti ṣe ìpàdé pọ̀ pẹ̀lú àwọn ẹgbẹ́ ọlọ́kadà àti awakọ̀ kẹ̀kẹ́ ẹlẹ́sẹ̀ mẹ́ta. Ibẹ̀ náà ti ṣèpàdé. Irú ìpàdé wo ni wọ́n wá ṣe? Ọ̀rọ̀ lórí ààbò àti ìmójútó ìlú, òun náà ni wọ́n ṣe ìdánilẹ́kọ̀ọ́ fún. Wọn ní ara nǹkan tí wọ́n fi lélẹ̀ ní gbàgede ibi tí wọ́n ti ṣe ìlanilọ́yẹ̀ àti ìdánilẹ́kọ̀ọ́, òun náà ni àpèsí ìpèsí ìfi orúkọ sílẹ̀, ìyẹn number plate wọn àti ti kẹ̀kẹ́ ni o, àtọlọ́kadà ni o, ti gbogbo ẹ̀ láti fi orúkọ, àti pé ọmọ ẹgbẹ́ gangan wọn gbọ́dọ̀ dára wọn mọ̀. Ìdílé náà fi ṣe ìpàdé pọ̀ pẹ̀lú gbogbo àwọn tó ń pera wọn ní Motorcycle Transport Union of Nigeria, pẹ̀lú Amalgamated Commercial Tricycle and Motorcycle Owners Repairs and Riders Association of Nigeria, ACOMORA, ní àwọn tí wọ́n ṣe ìpàdé pẹ̀lú ní ìpínlẹ̀ Ọ̀yọ́ lọ́hùn. Nígbà tí wọ́n fi ọ̀rọ̀ wọn múlẹ̀ síwájú, wọ́n ní ọ̀nà pàtàkì lélẹ̀ tí wọn ò bá gbé ìgbésẹ̀ láti mójútó abala yìí, ẹ̀ka yìí ní ọ̀dọ̀ àwọn tó ń fi àwọn kìíní ṣe ìdókòwò. Wọ́n ní pé àwọn gbádùn ìbádọ́rẹ̀pọ̀ tó wà láàárín àwọn, ṣùgbọ́n ọ̀nà láti jẹ́ kí ìbáṣepọ̀ ẹ kó lè fẹsẹ̀ walẹ̀ dáadáa, a gbọ́dọ̀ mójútó ọ̀nà láti rí i pé a jẹ́ kí àwọn àsáwọ̀ tó lè ba ìbáṣepọ̀ tó dánmọ́ràn tó lè bàjẹ́. Ní pé àwọn méjèèjì náà jọ máa ní ìbáṣepọ̀ tó dánmọ́rán, pàápàá jùlọ lórí ọ̀rọ̀ ààbò ní ìpínlẹ̀ Ọ̀yọ́, security of the state and its economy. Yàtọ̀ sí ààbò, ọ̀rọ̀ owó náà tán ni ìdókòwò ọrọ̀ ajé ní ìpínlẹ̀ Ọ̀yọ́. Ní ìtẹ̀síwájú, gẹ́gẹ́ bí ẹni tó jẹ́ olùkànsí pàtàkì, ìyẹn consultant tó wà ní abala ìfiorúkọsílẹ̀ yìí, Mrs Bukola Ọmọ́sànyà, ó ní pé àkọsílẹ̀ tó péye ó máa ní ṣe pẹ̀lú ààbò. Ó tún tó tẹ̀síwájú nípa ní ààbò ní ìlú, ìyẹn public safety, àti láti rí i pé ẹ jẹ́ kí nǹkan ìkó rẹwà, integrity yín, iṣẹ́ tẹ̀ ń ṣe ó rẹwà. Ó ṣe pàtàkì láti ní àkọsílẹ̀ tó mọ́yán lórí ní ìpínlẹ̀ Ọ̀yọ́ pẹ̀lú gbogbo àwọn tí wọ́n ń fi kẹ̀kẹ́ ẹlẹ́sẹ̀ mẹ́ta àti alùpùpù ọ̀kadà tí wọ́n fi ń ṣiṣẹ́ ní ìpínlẹ̀ náà. Wọ́n gbà tí mo ní àwọn onímọ́tò kónkóló kónkóló tí wọ́n máa fi ń gbé èrò ìpínlẹ̀ Èkó náà dàpọ́n ti fẹ́, wọ́n ti fẹ́ bẹ̀rẹ̀ sí fara, wọ́n ti fẹ́ máa káṣà bí wọ́n ṣe ń gbé èrò sínú àwọn mọ́tò kónkóló kónkóló tí wọ́n fi ń gbèrò ní ìpínlẹ̀ Ògùn àti ìpínlẹ̀ Ọ̀yọ́. Tìpínlẹ̀ Ògùn, àwọn mọ́tò ẹ̀ tóbi díẹ̀. Ṣé rí ìpínlẹ̀ Ọ̀yọ́ yẹn, ṣé kí ló ń pe mọ́tò yẹn náà? Mi ti kónkóló báyìí ni. Wọ́n wá gbéyàn mẹ́ta síwájú ibi, yàtọ̀ sí dírẹ́fà tó lága tiẹ̀, àga tó wà níwájú pẹ̀lú dírẹ́fà yẹn, wọ́n á léèyàn méjì ló máa jókòó ńbẹ̀, èèyàn mẹ́ta ló máa jókòó sẹ́yìn. Ṣé ìjọba ò tí ì rí ọgbọ́n dá sí Àbí ọ̀nà àbáyọ nípa bí wọ́n ṣe ń kó àwọn èrò ní sínú mọ́tò tó ń ná ìgboro nípínlẹ̀ Ọ̀yọ́ yìí ni. Ó ṣẹlẹ̀ nípínlẹ̀ Ògùn náà, nípínlẹ̀ Èkó dà pé ó ti fẹ́ máa aná ti fẹ́ máa káṣà nípínlẹ̀ Èkó. Ibi tó bá ti lè rí ṣe, wọ́n máa ń rí ṣe, wọ́n máa ń rí mú jẹ gbé. Wọ́n bí ọ̀pọ̀lọpọ̀ wọn gan wọn ọ̀pọ̀lọpọ̀ ń fẹ́ ṣe, ṣùgbọ́n àgbègbè kan wà bí àwọn Lagos extension, ó ti yé yín. Ẹ̀yà pé Lagos náà ni wọ́n, ṣùgbọ́n mi fẹ́ pè ní interior àbí exterior, mo kàn pé ní extension, ó ti yé yín. Àwọn náà máa fẹ́ dọ́gbọ́n sí pé irọ́ o, méjì náà máa gbé síwájú, tí ò bá tẹ́ lọ́rùn kó bọ́lẹ̀ nínú tẹ́gísì. Ṣùgbọ́n àwọn ìpínlẹ̀ yòókù yìí, ó ti mọ́ wọn lára. Ẹ tí ìrọ̀gbọ́n dá sí yẹn, tàwọn ilé ìtẹ́ni kan máa register àwọn mọ́tò kónkóló kónkóló yẹn, bá mójútó àárín yẹn, torí tí irú àwọn bá wá sí Ìbàdàn, ó máa ń dàbí pé wọ́n ní wá lára ni. Onígbà tá a bá rí tó jẹ́ pé èèyàn mẹ́ta ló máa jókòó sẹ́yìn. Ọlọ́run á fún yín ṣe o. Àwọn ìlànà lọ́lọ́kanòjọ̀kan, ìgbésẹ̀ tẹ́ ń gbé, Ọlọ́run á fún yín ṣe, á sì jẹ́ nǹkan ìrọ̀rùn fún àwọn tí ọ̀rọ̀ náà kàn. Ẹ jẹ́ ká tẹ̀síwájú. Ọ̀rọ̀ àwọn ọlọ́pàá òun la fẹ́ mú wá ní abala tẹ́lẹ̀. Ibo ilé ti ṣẹlẹ̀? Ìpínlẹ̀ Abia ló ti ṣẹlẹ̀. Kí ni nǹkan tó ṣẹlẹ̀? Tó jẹ́ olùdíje ní ìgbà kan rí fún ipò gómìnà ní ìpínlẹ̀ Abia, ìyẹn Emeka Emeyonu, òun ló máa fi ẹ̀sùn kan iléeṣẹ́ ọlọ́pàá, pàápàá èyí tó wà ní Digoro Police State Division in Aba. Ibẹ̀ ni ó ti fi ẹ̀sùn yìí kàn wọ́n. Ó ní pé wọ́n ń pè fún 30,000, ₦30,000 bí owó ìdásílẹ̀ fún afurasí. Irú afurasí wo ni wọ́n ní ọ̀rọ̀? Ẹ jẹ́ kí n lo òyìnbó tá a máa ń lò nígbà tá a wà primary school yẹn. Wọ́n ní two fighting, èèyàn méjì ń jà, wọ́n jọ flatmate ni wọ́n, wọ́n wá ń jà. Olùlàjà ló ń gba Èkó nímú, olóforí gbọgbẹ́ ìyẹn. Wá ṣàdí pé ìkan ṣàgún kan ní ọ̀bẹ, wọ́n gbẹ̀jẹ̀ lára ara wọn. Ẹni tí wọ́n wá gba ẹ̀jẹ̀ lára ẹ̀ yìí, ó dàbí pé òun náà wá fún wọn àlọ́fẹjọ́sùn náà wá fura sí náà mú sí àtìmọ́lé. Àtìmọ́lé tó wá wà, ẹni tí fara pa. Bàbá yìí wá ní ìgbà tó yọjú sí, tó gbọ́ nípa ọ̀rọ̀ yìí, tó lọ sí ọ̀dọ̀ àwọn ọlọ́pàá, ó ní kán yọ̀ǹda ẹni kó lọ gba ìtọ́jú. Gbogbo ẹ̀sùn tẹ́ bá fẹ́ fi kan àwọn méjèèjì tán bára wọn jà, tó yẹ pé ọwọ́ kan dùn kan tó fi ọ̀bẹ àbí nǹkan tó fi gún ẹnì kejì, ẹni tó bá wà lálàáfíà tàbí tó bá wà láyé òun ló ń jẹ́jọ́. Ẹ jẹ́ kó wá lọ sílé ìwòsàn kó lọ jẹ́jọ́. Wọ́n ní pé àwọn ọlọ́pàá wọn kọ tí ọ̀gbọ́n sí, ìyẹn ní ọlọ́pàá tó wà ní Digoro Police Division ní Aba, wọ́n kọ tí ọ̀gbọ́n yìí, wọ́n láfi tí wọ́n bá kó ₦30,000, 30,000 náírà, ipe àfi tí wọ́n bá kó sílẹ̀ kí àwọn káwọn tó yọ̀ǹda arábìnrin yẹn náà. Arábìnrin náà ló jẹ́ Miss Ebere Eme. Òun ni ẹni tí ọ̀rọ̀ tí wọ́n mú sátìmọ́lé, tí wọ́n sì kọ̀ láti yọ̀ǹda ẹ̀ pé kó lọ gba ìtọ́jú àfi tí wọ́n bá kó ₦30,000 sílẹ̀. Kó tó di pé àbọ̀ sórí afẹ́fẹ́, wọn ò tí ì rí àyè bá ẹni tó jẹ́ alukoro iléeṣẹ́ ọlọ́pàá ti ìpínlẹ̀ náà sọ̀rọ̀, ìyẹn arábìnrin tó jẹ́ alukoro fún ọlọ́ṣẹ́ ọlọ́pàá. Kí tí ẹ fẹ́ forúkọ obìnrin gan ṣe, orúkọ wọn dùn dáadáa báyìí. Ẹ̀hẹ̀n, wọn náà ni Maureen Chinaka. Maureen Chinaka, wọn ò tí ì rí bá sọ̀rọ̀ torí wọ́n pè kò gbé ẹ̀rọ ìbánisọ̀rọ̀, wọ́n sì fi àtẹ̀jíṣẹ́ ránṣẹ́, kò dáhùn àtẹ̀jíṣẹ́. A sì lè mọ́ dúró, a gbọ́dọ̀ bọ́ sí orí afẹ́fẹ́. Tó bá di ìgbà tí wọ́n bá dá wa lóhùn, ọ̀pọ̀ ìjẹ́rìí wa lórí ètò Ká Sálàyé, á tún fi tó yín létí nígbà tí wọ́n bá dá wa lóhùn. Mọ́ lọ́wọ́lọ́wọ́ báyìí, wọ́n àti dá wa lóhùn. Tó ẹ jẹ́ ká lè agbára kí á lọ́wọ́ nǹkan tó tó ní fún wa ń bẹ̀. Tá bá padà dé, Ká Sálàyé sì ń tẹ̀síwájú. Ẹ káàbọ̀ padà sílé sórí ètò Ká Sálàyé. Ẹ̀ka ibi ìtọ́jú aláìsàn márùn-ún ló ti ṣòfò ní ilé ìwòsàn ìjọba. Ta ló fi ọ̀rọ̀ tó wa létí? Alága ẹgbẹ́ ìgbìmọ̀ nílé ìgbìmọ̀ aṣòfin kékeré lágbà, Senate kékeré, House of Rep, tó ń rí sí ọ̀rọ̀ ìlera, Ó ní wọ́n fi eléyìí léde, ìròyìn léde fún ará ìlú pé ibi márùn-ún tí bẹ́ẹ̀dì tó wà ń bẹ̀ lọ síbi 150 òun ló ti ṣòfò báyìí ní ilé ìwòsàn ti ìjọba tí wọ́n ti ń kó àwọn dókítà tó wà ní Ìdí Àràbà, ìyẹn LUTH University Teaching Hospital Ìdí Àràbà, látàrí kẹ́ni japaism, japa syndrome. Gbogbo wọn báyìí ni wọ́n ti ń sá kúrò lórílẹ̀‐èdè Nàìjíríà. Gbogbo àwọn òṣìṣẹ́ ìlera ló ń sá kúrò ní orílẹ̀‐èdè Nàìjíríà. Nígbà tí ọ̀rọ̀ ìlédè láti ẹnu alága ìgbìmọ̀ ìyẹn Dr. Amos Mogaji, ó ṣàlàyé wípé pẹ̀lú nǹkan tó ń ṣẹlẹ̀ yìí, àkókò wa tó báyìí táwọn gbọ́dọ̀ gbé ìgbésẹ̀ akin láti wá ojútùú sí i. Ó fọn rere wípé ibẹ̀ ó ti ilé ìwòsàn yìí ó ti ń dàbí ibi ghost land, ẹ jẹ́ kí n pè bẹ́ẹ̀, látàrí nǹkan tó ń pè ní brain drain. Gbogbo wọn ò fẹ́ dúró ní orílẹ̀-èdè Nàìjíríà mọ́. Gbogbo wọn náà ti ń sá lọ sí òkè òkun láti lọ wá wọ̀rọ̀ kan fi ṣe àdá pápá oko tútù wọn tó ti ń di gbígbẹ lórílẹ̀-èdè Nàìjíríà. Wọ́n wá sọ yìí pé pẹ̀lú ìgbésẹ̀ yìí, àwọn ó ti fẹ́ di nǹkan ìtìjú bá ó fẹ́ máa kó nǹkan ìtìjú bá orílẹ̀-èdè Nàìjíríà. Ipò máa bẹ̀rẹ̀ iṣẹ́ ní kíákíá lórí ẹ̀. Nígbà tó sì di nǹkan tí ní àtẹ̀síwájú ní tẹ̀síwájú, ẹ dákun, ẹ má bínú, ẹni tó jẹ́ adarí ilé ìwòsàn náà, ìyẹn LUTH medical director, chief medical director ti LUTH, ìyẹn Professor Wasiu Adéyẹmọ, ó ní pé ó ń kọ àwọn lóminú. Àwọn wá fi àkókò yìí kàn wọn àráwọ̀ ẹ̀bẹ̀ kàn sí gbogbo àwọn aládàáni, ìyẹn tó ń pè ní PSP, pé kí wọ́n darapọ̀ mọ́ àwọn ní ibi iléeṣẹ́ náà, ìyẹn ní ilé ìwòsàn náà, láti mójútó àwọn abala kọ̀ọ̀kan, pàápàá jùlọ níbi laboratory. Ẹ jẹ́ kí n pè náà, mi ò fẹ́ sọ lédè òyìnbó, ṣùgbọ́n ẹ jẹ́ kí n pè bí wọ́n ṣe sọ. Wọ́n ní pé kán bá mójútó cancer management, ibi àwọn agbègbè jẹjẹrẹ, àwọn wa aládàáni tó máa mójútó ibẹ̀. Àwọn dàbí pé wọ́n partner pẹ̀lú nǹkan jọ ṣe ṣiṣẹ́ papọ̀. Ibi tó tún pè fún ni radio diagnosis. Wọ́n ń retí àwọn tó máa bá darapọ̀ mọ́ wọn bẹ̀, bóyá àwọn tó ní irinṣẹ́ ńlá tó ń sì mọṣẹ́, tó ń kọ́ṣẹ́ dójú àmì kan wá kan kó wá síbẹ̀. Àwọn á pèsè ibi tó máa máa lò fún wọn. Ó kàn máa dàbí pé bóyá owó tán bá ń gbà ń bẹ̀, wọ́n á jọ máa yọ síra wọn. Àwa la fún yín níbi tẹ́ ń lò. Tẹ́ bá gba ₦10, fún àwa ní 60, kẹ́yìn òun mú 40, àbí kẹ́yìn òun mú 60, káwọ́ mú 40. Wọn bóyá bọ́n yẹn fẹ́ ṣe tán bá pọ̀n sí wọn, wọn bọ́n yẹn fẹ́ gbé ìgbésẹ̀ náà. Tá bá léèyàn tó ń wò wá lọ́wọ́lọ́wọ́ báyìí, tó léèyàn tó yẹ pé ó wá bí tó fẹ́ dá irú nǹkan báyìí sílẹ̀, ẹ lè kàn sí wọn ní LUTH. Wọ́n máa gbé ìgbésẹ̀ níbẹ̀ ní kíákíá. Àwọn ẹ̀ka tí wọ́n ń pè fún: cancer management, radio diagnosis, lab services, several kí ló tó pè náà, and several dental services àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ. Ó ní wọ́n ń pè fún kí àwọn èèyàn kó darapọ̀ mọ́ àwọn, nítorí ó ti di nǹkan ìpèníjà ńlá láti lè jẹ́ pé àwọn mójútó fúnra ara wọn, torí ọ̀pọ̀lọpọ̀ akọ́ṣẹ́mọṣẹ́ tó wà ń bẹ̀ náà ti jápa kúrò lórílẹ̀‐èdè Nàìjíríà látàrí kẹ́ni wọ́n wá pápá oko tútù tí wọ́n fi wá àdá lọ sí pápá oko tútù wọn tó ti ń di gbígbẹ lórílẹ̀‐èdè Nàìjíríà. Ẹ jẹ́ ká yá fi eléyìí ṣe lọ ní abala eléyìí lórí ètò yìí. Kì í ṣe gbogbo àlá máa ń sọ̀rọ̀ nípa eré ìdárayá, pàápàá jùlọ bọ́ọ̀lù aláfẹsẹ̀gbá, torí èmi gẹ́gẹ́ bí ẹnìkan tẹ̀ ń wò yìí, èmi ò fẹ́ràn kí n mọ̀ wo pé wọ́n gbá live match. Mi fẹ́rẹ̀ highlight lèmi máa ń fẹ́ràn jù láti wò. Ṣùgbọ́n ẹni tó yẹ kó bá wa yànnà náà lábala lábala, lẹ́ka lẹ́ka, agùnbánirọ̀ ni nílé iṣẹ́ wa ń bí. Ó lọ ṣe ìfarahàn ní àwọn tí wọ́n gbé wá sí ọ̀dọ̀ wa ń bí ló ṣe darapọ̀ mọ́ mi lórí ètò. Ṣùgbọ́n máa gbìyànjú ti tèmi. Ibo ló ti bẹ̀rẹ̀? Ilé ẹ̀kọ́ bọ́ọ̀lù aláfẹsẹ̀gbá 27, 27, kórajọpọ̀ ní ìpínlẹ̀ Èkó. Wọ́n ti bẹ̀rẹ̀ láti ọjọ́ 29 oṣù kọkànlá ni wọ́n ti bẹ̀rẹ̀. Wọ́n sì tẹnubẹ́po ní ọjọ́ 3 oṣù 12 tá a wà ń bẹ̀. Ọjọ́ 4 náà fẹ́ fi lè bí ọdún bí ọjọ́ 5 wọn náà fẹ́ fi ṣe kínní. Kíni nǹkan tí wọ́n fẹ́ ṣe? Wọ́n kóra wọn jọ pọ̀, wọ́n lẹ́ka òjẹ̀ka. Ẹ wò ó, tí bá ní wọ́n dárúkọ ilẹ̀ oṣù, mo bá kàn gbìyànjú láti dárúkọ ẹyọ kan àbí méjì bí mẹ́ta kan báyìí bá ṣe gbà mí. Wọn pàtàkì ẹ̀ ni pé wọ́n ní ìkíní, àwọn fẹ́ fi ojúrinjú fẹsẹ̀ wọn sẹ̀ ìbádọ́rẹ̀ẹ́ lórí pápá. Báwo ṣe àwọn akadẹ́mì náà, ilé ẹ̀kọ́ tó ń kọ́ wọn ní bọ́ọ̀lù ni o, ká pé wọ́n ṣe bẹ́ẹ̀ ṣe mọṣẹ́ sí, bá a ṣe kọ́ wọn sí, ṣé nǹkan tá a kọ́ wọn wọ́n ti mọ̀ ń pẹ̀ gbogbo wọn. Àwọn ilé ẹ̀kọ́ wọn wá kóra wọn jọ pọ̀ ní ìpínlẹ̀ Èkó láti fi eré ìdárayá bọ́ọ̀lù yìí láti fi takàngbọ̀n láàrin ara wọn. Àwọn ìpele wọn ní under 19, àwọn ni wọ́n kóra wọn jọ pọ̀ tí wọ́n ìfẹ́ ṣe eléyìí. Wọ́n pè ní Under 19 African Football Scouting Tournament schedule tó máa bẹ̀rẹ̀, ó ti bẹ̀rẹ̀, ó tẹ̀ ti bẹ̀rẹ̀ báyìí ní Mobolaji Johnson Arena ètò wà ní Oníkan láti ọjọ́ 29. Gẹ́gẹ́ mo ti sọ náà ti bẹ̀rẹ̀. Ẹ̀yin tí ẹ bá sí nípínlẹ̀ Èkó tí ẹ sì ṣẹ̀ṣẹ̀ ń gbọ́ ọ̀rọ̀ yìí, tí àǹfààní bá yọ, ẹ lè tètè máa bọ̀ nípínlẹ̀ Èkó kẹ́ darapọ̀ mọ́ wọn, kẹ́ tiẹ̀ wo bí wọ́n ṣe ń ṣe, nítorí àwọn tí wọ́n ń gbà wọ́n tó máa ń rà wọ́n lọ sókè òkun tàbí tó nífẹ̀ẹ́ láti máa tún kọ́ wọn nípa bá ṣe ń gbá bọ́ọ̀lù láti orílẹ̀-èdè Germany, ó wà ní gbàgede bí wọ́n ti ń gbá bọ́ọ̀lù yìí, àtàwọn orílẹ̀-èdè míì wọ́n wà ní gbàgede ibi tí wọ́n ti ń gbá bọ́ọ̀lù yìí. Ara àwọn ilé ẹ̀kọ́ akọ́ṣẹ́mọ tó ń kọ́ wọn bá yẹn ń gbá bọ́ọ̀lù yìí tó tún pera wọn ní ẹgbẹ́ clubs tí wọ́n máa farahàn níbẹ̀, wọ́n pè lára wọn ní Synergy Ultimate Striker. Ẹ̀hẹ́n, mo sọ pé wọn ní àyò lè gbà mí láti dárúkọ gbogbo wọn. We have Chris Football Academy, we have Baraka FC, Ẹ̀mílójú FC, Ṣọlá FC, Kaftan TV FC Football Club. Mo ti ní kájẹ́ ká dálẹ̀ kí Precious Tata kó jẹ́ ṣakọ́nimọ̀ọ́gbá ló máa jẹ́ ni, àbí èwo ló fẹ́ jẹ́ ń bẹ̀? Ẹ kí wọ́n èmi kémi jẹ́ kípà, àbí kí n jẹ́ ẹ ọṣẹ́ ni pé gbogbo àwọn ẹ̀ka tí mo dá àwọn ilé ẹgbẹ́ ẹlẹ́gbẹ́ tọkùnrin àwọn jọ yìí pé wọ́n ti wà ní Oníkan Stadium ní ìpínlẹ̀ Èkó láti takàngbọ̀n láàrin ara wọn. Wọ́n ní pé kò sí àní-àní, ó ní èyí tó tóbi jù lórílẹ̀‐èdè Nàìjíríà. Ìkórajọpọ̀ yìí, ìpàdé yìí ní gbàgede yìí, òun ló yìí tóbi jù ní orílẹ̀‐èdè Nàìjíríà. Wọ́n dárúkọ àwọn ẹgbẹ́ mi ò, China Sunstar, 360 FC àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ. Àwọn tí wọ́n á ṣe agbátẹrù ìyẹn organizer, MVP Sports Management ní àjọṣepọ̀ pẹ̀lú Berlin Sports Bridge Talent àti Berlin wà ń bẹ̀. Wọ́n ti kóra jọ, wọ́n sì ti bẹ̀rẹ̀ báyìí. Àwọn gbà ládùúrà pé ìgbésẹ̀ tí Chief Executive Officer ti Datti Uba Yusuf tí ó gbé yìí, Ọlọ́run Elédùmarè yóò jẹ́ kó so èso re fún àwọn ọmọ wa. Ṣé mọ̀ pé tá bá gbá bọ́ọ̀lù irú ọ̀tọ́ wá látòkè òkun yìí, tó bá ti ń wò wọ́n, ọ̀pọ̀lọpọ̀ àwọn ọmọ wa míì máa rí iṣẹ́ láti pàṣẹ ibẹ̀, ní tó túmọ̀ sí pé àìníṣẹ́ wọn tún dínkù. Mo tó wáyé kélé kó ṣeé ṣe, ìkíní Ọlọ́run Ọba, ìkejì àwọn tí wọ́n ní ọjọ́ ọ̀la ojú tó ní àfojúsùn tó rẹwà gẹ́gẹ́ bí àkòrí iléeṣẹ́ wa yìí. Ìkẹta ẹ̀ ó ní pé àwọn tí wọ́n ní ìfẹ́ tọkàntọkàn, láì jẹ́ pé a gbọ́dọ̀ gbowó lọ́wọ́ lágbájá, gbọ́dọ̀ gbowó lọ́wọ́ tàmẹ̀dò, ní pé ìjọba gbọ́dọ̀ kówó lẹ̀, tọkàn farajì sí iṣẹ́ yìí, òun ni à ń gbàládùra pọ̀ náà kó túbọ̀ bá wa fún wọn ní okun àti agbára, kí wọ́n sì lọ́ra, kọ́nà sì bá lọ́ra ẹ̀mí wọn. Wọn ò ní ṣàìsàn, kò ní sú wọn, kò sì ní rẹ̀ wọ́n. Àwa náà ta sì náà ń bẹ́ fẹ̀yìn ara alẹ́ tàjẹ́ kó tó hàn dé sí ní gbangba wálé àbáyé, kò ní sú wa, kò ní rẹ̀ wá. Ẹ̀yin tẹ̀sí ń gbọ́ wa náà, etí ìgbọ́ àti àyà àgbàṣe ìfẹ́ láti mọ gbàdúrà fún ìtẹ̀síwájú orílẹ̀-èdè Nàìjíríà, pàápàá jùlọ ètò Ká Sálàyé kò ní kú. Àdúrà yóò sì gbà lórí gbogbo wa. Ẹ jẹ́ kí n fi eléyìí ṣe lọ ní abala tẹ́lẹ̀. Tí bá padà dé, èyí tó tún kàn ní orí ètò Ká Sálàyé, màá wà nà níbẹ̀ fún ẹ̀yin ará ilé kí a jọ pẹ̀kẹ́lù, ká jọ gbé yẹ̀wò bí a ṣe máa ṣe ọdún yìí. Ọdún ayọ̀ ló máa jẹ́. Ẹ ṣé púpọ̀.
A máa kí ẹ̀yin ará ilé, àkúpalẹ̀mọ́ ọdún, ọdún àyàbọ̀ fún gbogbo wa pátápátá. Ní abala tẹ́lẹ̀, a fẹ́ sọ nípa mímójútó agbègbè wa ní àkókò tí ọdún yìí. Bó tilẹ̀ jẹ́ pé ẹni tí a pè pé kó darapọ̀ mọ́ wa, ṣe mọ̀ pé wíwí ni tiwa, àṣẹ wà lọ́wọ́ Ọlọ́run. Wọ́n sọ fún wa pé iṣẹ́ ìlú táwọn tún yàn láàyò kò lè jẹ́ kí wọ́n lè darapọ̀, ṣùgbọ́n a ti na ètò sí orí ètò náà, a lè yọ kúrò. Ṣùgbọ́n tó bá tí ààyè bá gbà wọ́n, wọ́n wá láti wá ṣàlàyé nípa nǹkan tá a fẹ́ sọ yìí. Ẹ jẹ́ ká wò ó. Ẹ jẹ́ n kọ́kọ́ fi ìtàn yín kí n fi ṣáájú. Irú àkókò báyìí náà ni ìkan lára àwọn tàjọ ń ṣiṣẹ́ níbi tí mo wà yìí. Àkàndé pé a pè àrílà yẹn pè mọ́. Nígbà tá a máa dé wípé kí ló dé, nǹkan báyìí báyìí, nǹkan báyìí báyìí, òun wo nǹkan tí mo ṣe. Ó ní wọ́n nawọ́ láti ojú wíńdò òun, wọ́n sì kó gbogbo fóònù òun lọ ní agbègbè tó ń gbé. Ẹ̀ṣẹ̀ yẹn lé ní. Ìkejì, eléyìí fẹ́ dàbí ìkìlọ̀ tí mo gbọ́ ni. Mo lọ ṣiṣẹ́ láti ibi iṣẹ́, mo lọ ṣiṣẹ́ níbì kan, mo wá ń padà bọ̀ torí ẹ mọ̀ lákòókò yìí, súnkẹrẹ fàkẹrẹ ọkọ̀ ó máa ló máa ń pọ̀ ní àkókò yìí. Ló fà á tó yẹ pé ọkọ̀ tí mo wọ̀, ọkọ̀ akérò tí mo wọ̀, ó ṣà ń já àdúgbò gbà mọ́ra wọn mọ́ra wọn káàkiri. Nígbà tá a máa dé àdúgbò kan, dírẹ́fà sọ pé ẹni tó ń fi fóònù sọ̀rọ̀ nínú mọ́tò, tó bá ṣeé ṣe kó fóònù ẹ̀ sí inú pátá, pé ibi tá a wà yìí, tí fóònù bá ríǹgì pẹ́rẹ́, kẹ́mọ̀ kó bá gbọ́n tó wà ní inú mọ́tò. Ó ní méjì, inú ilé, ẹni tó sùn sínú ilé, wọ́n gbà wọ́n kó fóònù inú ilé ẹ̀. Ẹni tó wà nínú mọ́tò, tó wà nínú ìgboro, tó ń jáde, kí ló ṣẹlẹ̀? Wọ́n kìlọ̀ fún wọn pé kó ní kálukú tó bá ẹ fi fóònù sí silent, kó tiẹ̀ mọ́ ríǹgì rárá rárá, kó mọ̀ dùn pím tá a máa fi kúrò ní àdúgbò tá a wà yìí. Mi ì fẹ́ dárúkọ àdúgbò náà torí kẹ́tó di pé máa bẹ̀rẹ̀ sí náwó, ṣùgbọ́n mo mọ̀ pé àwọn àdúgbò kan wà tó jẹ́ pé wọ́n ti tọ́ka wá sí pé àwọn àdúgbò yìí ó léwu gidigidi, tó ń pè ní red alert. Tó bá tàkókò tí àyè bá gbà wá, à dárúkọ wọn, ṣùgbọ́n lọ́wọ́lọ́wọ́ báyìí mi ti fẹ́ dárúkọ àdúgbò torí mo mọ̀ pé a ní àwọn tó ń wo ètò yìí káàkiri ní ìpínlẹ̀ Èkó. Àwọn ní mójútó àgbègbè wa. Dírẹ́fà tí ó kí àwa èrò inú mọ́tò, awakọ̀ tó kì wá nílọ̀, kò ṣe máa gba àdúgbò yìí kọjá, kò ṣe máa gbà kọjá. Nígbà tá a máa fi débi tí n ti máa bọ́lẹ̀, mo ka iléeṣẹ́ ọlọ́pàá bíi méjì sí mẹ́ta. Nígbà tí màá fi bọ́lẹ̀, tí màá fi débi tí mo ti máa bọ́lẹ̀, mo ka iléeṣẹ́ ọlọ́pàá bíi méjì sí mẹ́ta. Wọn ò fi bẹ́ẹ̀ jìnnà síra wọn, ṣùgbọ́n wọ́n ì jìnnà díẹ̀. Pẹ̀lú ìkìlọ̀ látẹnu awakọ̀ yìí sí àwọn èrò inú ọkọ̀, ilé ọlọ́ṣẹ́ ọlọ́pàá sì wà ní agbègbè yìí. Ẹ má sọ pé ọlọ́pàá pẹ̀lú wọn náà jọ ń ṣiṣẹ́ pọ̀, ẹ má sọ bẹ́ẹ̀. A ti sọ lórí ètò yìí nígbà tí balógun ọlọ́pàá, ìyẹn Inspector General of Police Ẹgbẹ́tókun, tó sọ yìí pé ọlọ́pàá ò tó nǹkan kan, àwọn ò sì ní ohun ìjà láti dojúkọ àwọn ìwà ọ̀daràn tó ń gbòjì kan ní gbogbo ìgbà, pé tá à ń bá mú 100 lónìí, tó bá máa fi di ọ̀la, 100 àti bí 200, láti 100 sí 200. Wọ́n ní ipá kún àwọn. Eléyìí la fi pé ìgbésẹ̀ tí ìjọba ń gbé àti tí àwọn ìjọba alápapọ̀ àti ìjọba ìpínlẹ̀ tó ń gbé. Tẹ́ ẹ bá gbàgbé, wọ́n dá àwọn ẹ̀ṣọ́ ààbò ẹlẹ́kùn oní ẹkùn sí ẹkùn, wọ́n dá sílẹ̀. Àwọn ìlà oòrùn ní tiwọn, ìwọ̀ oòrùn ní tiwọn, òkè ọya náà wọ́n láwọn ní titi wọn. Ṣùgbọ́n èyí tí ó hàn dé dáadáa tán gbé wọnú ìwé òfin tí ìjọba àpapọ̀ tó yẹ pé wọ́n rọ́gbọ́n dá sí i, yàtọ̀ sí pé àfún yín láṣẹ láti lo àwọn nǹkan báyìí. Yàtọ̀ sí yẹn, tẹ́ ẹ bá lọ, tẹ́ ẹ bá rìnrìn àjò, pàápàá jùlọ láti ìpínlẹ̀ Ògùn lọ sí ìpínlẹ̀ Èkìtì, mi tí ì fi bẹ́ẹ̀ lọ sí agbègbè Oǹdó lọ́wọ́lọ́wọ́ tá a wà yìí látìgbà tán ti bẹ̀rẹ̀ Àmọ̀tẹ́kùn, ṣùgbọ́n à ń gbọ́ ròyìn iṣẹ́ takuntakun tí arákùnrin Akérèdọ́lù tó ń ṣe, torí àpọ̀n náà gbé kínní ní wọ́n gbé lọ́mú lọ́kùnkúndùn jù nínú gbogbo àwọn gómìnà. Látìgbà tó ti ṣe àfilọ́lẹ̀, à ń rí àwọn iṣẹ́ mìíràn tí wọ́n ṣe.
Ẹ jẹ́ ká wá padà sí ìpínlẹ̀ Èkó, torí ìpínlẹ̀ Èkó ni mo wà, ibẹ̀ ni ojú mi sì rinlẹ̀ sí jù. Iléeṣẹ́ ọlọ́pàá gbára wọn ò ká, ṣùgbọ́n àwọn ètò àbí àwọn òṣìṣẹ́ aláàbò mìíràn tí ìpínlẹ̀ Èkó ti dá sílẹ̀, ó wà láwọn ìpínlẹ̀ míì náà, bíi vigilante wà káàkiri, àti pàápàá jùlọ ìtàn pè ní Neighborhood Watch nípínlẹ̀ Èkó. Ó dàbí abẹ́ wọn ni àwọn vigilante wà, àmọ́jọ iṣẹ́ pọ̀ pẹ̀lú vigilante ni, àmọ́ náà tó gbé àwọn èèyàn kan lọ sí vigilante. Ìpínlẹ̀ Èkó ni èmi wà. Nínú àwọn ẹ̀ṣọ́ aláàbò mìíràn àti civil defence, ẹ̀ṣọ́ ààbò ara ẹni ní ti ìlú àbí ẹ̀ṣọ́ ààbò ìlú, ẹ̀ṣọ́ ààbò ìlú ní ààbò ara ẹni, àwọn civil defence àwọn náà wà ńbẹ̀ nípínlẹ̀ Èkó. Ẹ jẹ́ ká wá lo mẹ́ta yìí: civil defence, neighborhood watch àti vigilante. Àwọn mẹ́tẹ̀ẹ̀ta yìí, federal ó fọwọ́ sí civil defence, ìpínlẹ̀ Èkó wọ́n wá pẹ̀lú neighborhood watch àti vigilante. Ààbò tí wọ́n lè pèsè fún aráàlú, ọ̀nà wo lẹ fẹ́ jẹ́ kó gbà rọrùn? Irú ṣé àwa náà tiẹ̀ gbìyànjú láti súnmọ́ wọn? Mo mọ̀ pé neighborhood watch wà lẹ́kọ̀ọ́ àti vigilante. Ibo ni iléeṣẹ́ wọn wà? Ẹ̀yin tẹ́ bá ń wo ètò Ká Sálàyé nípínlẹ̀ Èkó, inú mi máa dùn tẹ́ bá lè kàn sí mi, tẹ́ bá lè tọ́ka bí a ṣe. Mo máa rí wọn káàkiri, mo kí pé mi ì mọ ọ́fíìsì wọn, ṣùgbọ́n a ń gbìyànjú láti gbé, pàápàá jùlọ neighborhood watch, a fẹ́ gbé wọn wá sórí ètò Ká Sálàyé. Kí ni àwọn ìdojúkọ pẹ̀lú nǹkan tí àwọn èèyàn tá àwọn aráàlú ń là kọjá, ààbò ní agbègbè wa? Ọdún ló ti súnmọ́ wa. Ní àkókò ọdún báyìí ní ẹni tá a jọ ṣiṣẹ́ pọ̀ níbí ló sọ ẹ̀rọ alágbèéká ẹ̀nù nínú ilé ẹ̀ ní o, wọn gbà lọ́wọ́ ẹ̀ nínú mọ́tò. Ṣàpé nínú mọ́tò náà ti kìlọ̀ fún àwa, kájẹ́ wọn kìlọ̀ fún wa, tàbí kọ́ yẹ pé mọ́tò tá a wọ̀ kì í ṣe mọ́tò tó mọ̀ nípa agbègbè náà, tọ́wọ́ pé kàn dá mọ́tò wa dúró, ká tó wọn tó pọ̀ tó dẹ̀ wọnú mọ́tò akérò tó gbogbo á máa kó fóònù wálẹ̀. Ṣe mọ̀ pé agbègbè náà ó jẹ́ ìkan lára ibi tó yẹ kí èèyàn fura sí? Tẹ́ ẹ bá fẹ́ lọ bẹ̀ ńjọ́ mi, ṣé wọ́n máa fẹ́ gbàbẹ̀ kọjá? Àkókò tá a gbàbẹ̀ kọjá kì í ṣe òru o, ẹ wọ́n sì mí gbọ́ o, bí aago bí ìrọ̀lẹ́, bí aago 6 sí 7:30 ní nǹkan tí mò ń sọ yìí. Ní tó túmọ̀ sí pé kì í ṣe òru, kì í sì ṣe alẹ́ pátápátá náà ti ń kìlọ̀. Tó bá jẹ́ bí aago 10 sókè ni kéèyàn wá gbàbẹ̀ kọjá, kí ni nǹkan tẹ̀rọ pé ó máa ṣẹlẹ̀? Àwọn èèyàn tó lọ síbẹ̀ wá ní àǹfààní láti wọ mọ́tò èèyàn tí ó mọ̀ nípa agbègbè náà ló fi kì wá nílọ̀. Àwọn tí wọ́n wá mọ̀ nípa agbègbè náà, ṣe é pé mo ní à ń sá fún ojú pópó tó dí, súnkẹrẹ fàkẹrẹ ọkọ̀ nǹkan kan tó dí, wọn la fi di ẹni tó gba ibẹ̀ kọjá. Tí ẹni tó gba ibẹ̀ kọjá tí ò bá ní ìlàlọ́yẹ̀ tàbí tí ò ní information tó tó nípa agbègbè náà, kí lẹ rò pé ó máa ṣẹlẹ̀ sírú èèyàn bẹ́ẹ̀? Nítorí túmọ̀ sí pé láti jẹ́ kí àwọn èèyàn ìlanilọ́yẹ̀, ìpolongo nípa àwọn agbègbè kan fún àwọn tí wọ́n lè dédé bára wọn lágbègbè náà, àbọ̀ tó yẹ pé ń gbabẹ̀ kọjá lóòrèkóòrè, ó ṣe pàtàkì, ó ṣe kókó. Iléeṣẹ́ Kaftan TV a wà fún yín nílé ní òrèkóòrè tẹ́ bá ṣe tán láti wá sọ nípa àwọn agbègbè kọ̀ọ̀kan. Mo ní àyè máa dárúkọ, ṣùgbọ́n mo fẹ́ kí àwọn tí wọ́n jẹ́ pé wọ́n wà lẹ́nu iṣẹ́ ìgangan wọ́n lè wá láti pe àkíyèsí aráàlú sí àwọn agbègbè náà láti mọ bí wọ́n ṣe máa ṣe tó bá wà lágbègbè náà. Ohun tá à ń sọ ni pé bíbójútó agbègbè wa nípa ọ̀rọ̀ ààbò, yálà ní ilé tá à ń gbé ni àbí àrìnà lójú pópó, nípa ká máa sọ nǹkan nù. Gbogbo nǹkan tá a ní, ẹrù wò ní dẹrù olè, àní sọ nǹkan kan nù nípa nǹkan tí Ọlọ́run ti yọ̀ǹda sí àkàtà wa. Tí ẹ bá wá, tẹ bá làwọn èèyàn lọ́yẹ̀, oníkálukú àmọ́ bó ṣe máa máa ṣe ní àwọn agbègbè tó bá lọ. Ẹ sì yẹn lé ní ìkejì, àwọn èèyàn ń gbé ní agbègbè yìí. Ẹ má gbàgbé, mo ní iléeṣẹ́ ọlọ́pàá bíi mẹ́ta ni mo rí kí n tó débi tí mo ti bọ́lẹ̀. Àwọn tó ń gbé ní agbègbè yìí, ká tẹ̀ jẹ́ pé iléeṣẹ́ ọlọ́pàá wà ń bẹ̀, ẹ lè ta ọlọ́pàá lólobó pé ẹni báyìí ló ń ṣiṣẹ́ láabi, tọ́nà tó lè máa ṣiṣẹ́ dàrúdàpọ̀, jàgídíjàgan, wàhálà ní agbègbè náà. Wọn lè wá láti ibòmíì láti wá ṣe. Ó ṣeé ṣe kó jẹ́ ọmọ láńlọ́ọ̀dù náà ni ládùúgbò tí ọba wọn kọ́lé síbẹ̀. Ó ṣeé ṣe, a lè sọ, mi sọ pé ọmọ láńlọ́ọ̀dù ló ń ṣe Mo ló ṣeé ṣe ní tó túmọ̀ sí pé àwọn ará agbègbè, àwọn ará àdúgbò náà, wọ́n mọ àwọn tí wọ́n ń ṣiṣẹ́ láabi tí wọ́n ń ba àdúgbò lójú jẹ́. Ẹ lè sọ fọ́lọ́pàá, neighborhood watch, ẹ lè lọ sọ fáwọn òṣìṣẹ́ tibẹ̀ náà, ẹ tún sì ẹ lè pe àkíyèsí àwọn tí ọlọ́pàá, ṣé afẹ́pọ̀ ọlọ́pàá agbègbè ni, vigilante, àwọn ọlọ́dẹ, ẹ tún lè pe àkíyèsí àwọn náà sí wípé ọmọ báyìí báyìí, ìgbésẹ̀ báyìí báyìí ọ̀nà gbé. Ṣé ẹ rí tèmi ń sọ ẹ̀, èyí tó hàn sí mi ni mò ń sọ ẹ̀, mi ì lè ti ojú oníka mẹ́sàn-án kà á ní pé wí tèmi dèmí ò sí mbẹ̀, dúró kó sọ tiẹ̀ ni. Tí a bá rí wọn gbé wá sí orí ètò, pàápàá jùlọ ní àkókò ọdún yìí, wọ́n wá tan ìmọ́lẹ̀ sí ọ̀pọ̀lọpọ̀ nǹkan tèmi ń sọ yìí. Ṣùgbọ́n mo fún ẹ̀yin aráalé láǹfààní kan, ẹ dákun torí Ọlọ́run, ẹ nǹkan lórí ọ̀rọ̀ ààbò agbègbè wa yìí, ọ̀rọ̀ ààbò yìí, bíbójútó agbègbè wa nípa ọ̀rọ̀ ààbò, ẹ bá mi fi àtẹ̀jíṣẹ́ ránṣẹ́ sórí ẹ̀rọ 09057012081. Ẹlòmíì máa ní àwọn ò lè tẹ àtẹ̀jíṣẹ́, ẹ bá mi sọ nǹkan tẹ́ fẹ́ fún ọmọ tó wà lẹ́gbẹ̀ẹ́ yín kó fi ránṣẹ́, torí gbogbo akọ́la ní fóònù gbàlódé tẹlifíṣẹ́ WhatsApp, gbogbo akọ́. Ṣùgbọ́n ìtẹ́ bá ní WhatsApp nọ́mbà yẹn náà ní WhatsApp nọ́mbà, ẹ pè tàbí kí ẹ fi ohùn ránṣẹ́ síbẹ̀, ẹ dárúkọ yín àti agbègbè yín. N tá à ń sọ ò ní pé ọ̀rọ̀ bíbójútó agbègbè wa nípa ọ̀rọ̀ ààbò, àwọn ọlọ́pàá ti ń sọ pé ọ̀rọ̀ ààbò iṣẹ́ gbogbo ìlú ni, kì í ṣe tèèyàn kan. Ó dá mi lójú pé àwọn fìjìláńtẹ́ tó wà lágbègbè náà, ọmọ agbègbè yẹn ló máa jẹ́. Àwọn neighborhood watch tó bá gbé lọ sí agbègbè náà, bíjọba ìpínlẹ̀ Èkó bá tiẹ̀ gbà wọ́n, wọ́n lè gbà yàn ní bí àpẹẹrẹ ní Agége ńsìn tàbí ní Ẹ̀pẹ́, kán wá gbé lọ sí Badagry pé kó lọ máa ṣiṣẹ́ ńbẹ̀, kò jọ. Àwọn ọmọ agbègbè náà ni wọ́n máa lò ní ti ọ̀rọ̀ ààbò tí mo mọ̀, ìyẹn neighborhood àti vigilante, àwọn ọmọ náà náà máa lò. Ṣùgbọ́n ní àwọn ìpínlẹ̀ míì, ìgbésẹ̀ tẹ́ bá ń gbé nípa bíbójútó agbègbè wa nípa ọ̀rọ̀ ààbò àti àwọn tó yẹ pé wọ́n ti ń ṣe ní ìpínlẹ̀ Èkó, ẹ dákun torí Ọlọ́run, àti pé iléeṣẹ́ ọlọ́pàá ipa ti kún wọn, ọ̀rọ̀ ààbò ní àwọn neighborhood àti vigilante wọ́n wà lágbègbè tá à ń sọ yìí. Pẹ̀lú bó ṣe wà ń bẹ̀ náà, wọ́n tún kì wá nílọ̀ wípé ká kékeré ni ká tọ́jú ẹrù wa, àbí wọ́n kì wá lọ ká tọ́jú ẹrù wa, ká má jẹ́ ká má sọ ẹrù wa nù sí ọwọ́ àwọn ọmọ tí wọ́n, àwọn ọmọ ọ̀rọ̀lẹ́ ayé, ká má sọ ẹrù wa nù sọ́wọ́ wọn. Pẹ̀lú ìkìlọ̀ yìí tó jẹ́ pé awakọ̀ ló ń sọ fún wa, ṣé ó ní nǹkan tó yẹ kí àwọn èèyàn fi dé àwọn agbègbè kan mọ̀ pé tó bá ti ń dé agbègbè yìí o, ẹ ṣe báyìí, red alert zone. Ẹ sì mọ̀, ẹ mọ́ sí gbàgbé pé wọ́n nínú súnkẹrẹ fàkẹrẹ ọkọ̀ gan, wọ́n máa bá wíńdò mọ́tò ẹ̀, wọ́n á lù pẹ́kẹ́ báyìí, ọ̀gbẹ́ni gbé tó wà bẹ́ẹ̀ yẹn jáde, ṣe àpọ́n náà ṣe ẹ̀. Ọlọ́run ní jẹ́ ká kó sọ́wọ́. Mi ò tí ì bárú ẹ̀ pàdé ni mo ṣe ń gbàládùra pé Ọlọ́run ní jẹ́ ká kó sọ́wọ́. Kì í ṣèmi nìkan, ẹlòmíì náà ò tí ì bárú ẹ̀ pàdé. Irú ìrírí bẹ́ẹ̀ àti ìrí, ṣùgbọ́n a ti ń gbọ́ àwọn tó ìṣẹ̀lẹ̀ sí wọn sọ, àwọn sì lè parọ́. Ọlọ́pàá gan sọ, wọ́n kì wá lọ pé àwọn agbègbè báyìí o, àwọn nǹkan báyìí o. Ṣùgbọ́n tá à ń sọ ni pé àwọn agbègbè tá à ń sọ nípa ọ̀rọ̀ ààbò yìí, ọ̀nà wọ́n ti ń sọ tipẹ́, ọ̀nà wo la fẹ́ gbà láti rí i pé àwọn tó ń ṣiṣẹ́ yìí, ọwọ́ ṣìnkún òfin ó tẹ̀ wọ́n, a sì mú wọn débi tí imí ẹṣin tó ti dunlẹ̀ dáadáa, lápẹ́ kán fojú winá òfin. Ẹ fi àtẹ̀jíṣẹ́ yín tàbí ohùn kẹ́ fi ránṣẹ́ pẹ̀lú orúkọ yín àti ibi tẹ́ ẹ ti tẹ̀ ránṣẹ́, ibikíbi tó wù kẹ́ ẹ lè wà. Ó dá mi lójú pé àwọn èèyàn wa lẹ́yìn odi wọ́n máa kàn sí mi nípa ẹ̀. Tí wọ́n bá ti yànnà náà, tí wọ́n bá ti sọ, àwa gbé yẹ̀wò lórí ètò Ká Sálàyé. Ẹ mọ́ gbàgbé pé mo ní ẹ dákun, ẹ mọ́ jẹ́ kọ́rọ̀ náà pọ̀, ṣókí báyìí ni. Ẹ mímójútó agbègbè wa nípa ọ̀rọ̀ ààbò, ẹ mọ̀ sọ pé díẹ̀ kù lọ́wọ́ ìjọba, díẹ̀ wà lọ́wọ́ aráàlú. Ẹ mọ̀ jà adájọ́ ní ìta wàyí. Ọ̀nà láti mójútó agbègbè wa gẹ́gẹ́ bí aráàlú, nǹkan báyìí ló yẹ kẹ́ ṣe; gẹ́gẹ́ bí agbófinró, nǹkan báyìí ló yẹ kẹ́ ṣe; tí ẹ bá nǹkan báyìí wá ṣẹlẹ̀, gẹ́gẹ́ bí òbí, nǹkan báyìí ló yẹ kẹ́ ṣe. Tọ́rọ̀ bá wá rí báyìí, ẹ jẹ́ ká ṣe nǹkan báyìí. Nǹkan tá a fẹ́ ò nìyẹn. Ẹ má jẹ́ kó pọ̀. Tẹ́ bá ti ń lọ síbi 3 minutes, ọ̀pọ̀lọpọ̀ ní máa fẹ́ gbọ́. Ẹ wọ́n kó máa pín nǹkan máa gbọ́ méjì mẹ́ta, máa kọ́ máa gbọ́ pé gbogbo wọn náà ẹ̀sán gbàgbé dátà náà lèmi náà ń lò láti fi gbọ́ àwọn nǹkan yìí. Ńgbà bá kó gbogbo ẹ̀jọ́ 10 lo 10 minutes, 7 minutes, báwo ni fẹ́ gbọ́ tán?
Ẹ dákun, ẹ bá mi ṣe ní ṣókí. Wọ́n ní ṣókí báyìí, wọn náà ní ọbẹ̀ oge. Ìyẹn ló máa fi ń dùn lórí ètò Ká Sálàyé lónìí. Ń ta pẹ̀kẹ́lù lábala òní bíbójú tó àgbègbè wa nípa ọ̀rọ̀ ààbò. Ẹ má jẹ́ ká sọ pé gbọ́dún nìkan la máa ṣe, a máa tọ́jú. Ní àkókò ọdún yìí, ọ̀pọ̀lọpọ̀ máa tún jáde rẹpẹtẹ. Wọ́n mọ̀ pé máa fẹ́ lọ sọ́jà, wọ́n mọ̀ rẹ́ báàgì, wọ́n ṣe rẹ́ báàgì ni wọ́n mọ̀ rẹ́ àpò, wọ́n ṣe rẹ́ àpò, wọ́n fẹ́ lè fi ọ̀bẹ rẹ́ ìtẹ́ ẹlòmíì gan mọ́ pọ́ọ̀sì tán fẹ́ gbà. Èyí tó yẹ pé bá wà nù mọ́tò, ẹ ìyá alágbájá, ẹ iye báyìí ló wà, mo ti gbà ní báǹkì, ẹ pàdé mi níbí báyìí báyìí. Gbogbo ẹ̀ náà kọ́ ni kíní ilé ló pe tìta wájà, gbogbo ẹ̀ kọ́ o. Ẹ̀yin gan ẹ ti fẹnu kó wáyà àbí ẹ ti fẹnu kó nǹkan nínú mọ́tò. Tẹ bá bọ́lẹ̀ nínú mọ́tò, àná ó fẹ́ lọ gbowó nídìí ATM, wọ́n kàn máa ṣẹ́jú síra wọn ni. Ẹ̀ẹ̀mẹ́ tó jọ wọ́n mọ́tò, wọ́n á ti tàtẹ̀jíṣẹ́ síra wọn. Ẹ̀ẹ̀kan báyìí, irú aṣọ báyìí ló wọ̀, báàgì báyìí ló gbé, bàtà báyìí ló wọ̀, kò lè má tẹ̀lé. Bá ti bọ́lẹ̀, bá ti ra mú ẹlòmíà ti bẹ̀rẹ̀ sí ń tẹ̀lé lọ. Ó ti gbowó, ó ti gbà mórí tòótọ́, èló ló gbà? Wọ́n bá tẹ̀lé. Ẹ mọ̀jà sọ nǹkan nù sọ́wọ́ àwọn ọmọ ìrọ̀lẹ́ ayé. Òun nìkan tí à ń sọ lórí ètò Ká Sálàyé gẹ́gẹ́ bí ìkìlọ̀. Tó ẹ̀yin èèyàn wa, mo sọ fún yín pé a fẹ́ dùnra wa nínú, a fẹ́ bára wa ṣàjọyọ̀, a fẹ́ kíra wa kú ọdún. Lórí ètò Ká Sálàyé láti àkókò yìí lọ títí di bóyá ọ̀sẹ̀ àkọ́kọ́ nínú oṣù kínní ọdún 2024, ẹni tẹ́ bá fẹ́ kí, ẹ fi òun ẹ ránṣẹ́. Tẹ́ bá sì wà lórí ẹ̀rọ alágbèéká tó yàn fún wọn ránṣẹ́, ẹ fi àtẹ̀jíṣẹ́ ránṣẹ́. Bí àpẹẹrẹ, mo fẹ́ látòrí ètò Ká Sálàyé, ẹ bá mi kí Adéjọkẹ́ Bákàrè, ọmọ bíbí ìlú Ìgbàyè láti ìjọba ìbílẹ̀ Odò Ọ̀tìn, pé kú ọdún, kú ayọ̀ ọdún, àṣàyí ṣàmọ́dún. Èmi Tọ̀míwá ni mo fi kíní ránṣẹ́ láti ìlú Abidjan. Pam, ẹ mọ̀jẹ̀ pọ̀ o, tó bá ti pọ̀ màá yọ ọ́ lẹ̀ ni. Tó bá pé ìyàwó yín lẹ fẹ́ kí, ẹ kí ìyàwó yín. Ó bá jẹ́ ìyá yín ni, ẹ kí ìyá yín. Ṣùgbọ́n káyọ̀ ní ẹ bá mi kí lágbájá, ẹ bá kí tàmẹ̀dùn, ẹ bá kí kíní kan, ẹ bá kí, ẹ máa sanwó polówó. Ẹ má fi yẹn sí. Ọlọ́run fi bẹ̀yìn, ẹ má fi yẹn sí. Ẹni tó bá fẹ́ kí gómìnà ni o, àbíjọba alága ìjọba ìbílẹ̀ pa kú oríire ìdìbò tá a ṣe o, ẹ kàn sí mi. Owó yín ò pọ̀, Ọlọ́run bá ń gbọ́, kò pọ̀. Tẹ́ ẹ bá fẹ́ ká gbé kámẹ́rà wá bá yín láti ṣe, ẹ à ń lo fọ́tò yín, à fi kí ẹni tẹ́ ẹ bá fẹ́ kí lórí ètò Ká Sálàyé. Ìyẹn lá ní ká fi tóra wa létí. Àǹfààní pàtàkì ní fún gbogbo wa. Ètò míì tí má tún máa ṣe, màá tún sọ lórí ètò. Ẹ bá ń gbìyànjú láti rí i pé ẹ tẹ̀lé ìlànà tá a fi sílẹ̀. Òpó tẹ máa gbàdọ́dọ̀ mi ò yí padà: 09057012081. Kémi gan kí tó wá kí gbogbo èyí lólùfẹ́ mi pátápátá jákèjádò orílẹ̀-èdè àgbáláyé lórí ètò Ká Sálàyé lónìí. Mo ní ìrìnjù báyìí lọ títí ọjọ́ mìíràn tẹ́ máa bá èmi àbúrò yín pàdé. Mo sọ pé ire àti ayọ̀ kò ní dágbére nílé ẹnikẹ́ni. Ọdún ayọ̀ báyìí ni gbogbo wa máa ṣe. Ẹ kú kàlẹ́ lọ́dẹ.
Ká ṣàlàyé, ká ṣàlàyé fún wọn. Ká ṣàlàyé, ká ṣàlàyé fún wọn.
Àwọn bàbá wa mọ́nímọ́ní, àwọn bàbá wa mọ̀ọ̀yàn-mọ̀ọ̀yàn, wọ́n lọ wọ́n bọ̀ nínú òwe wọn pé iṣu atẹnumọ́ràn kì í jóná o. Ó dé wá fún Kaftan TV Yorùbá pẹ̀lú ètò kan, ètò kan, ètò àtàrà níkànnì Kaftan TV Yorùbá. Ká Ṣàlàyé, ká ṣàlàyé, ká ṣàlàyé ní ìkànnì Kaftan TV Yorùbá. Ètò yìí yóò máa wá sójú mọ́ọ̀máwòrán yẹn lẹ́ẹ̀mẹ́ta lọ́sẹ̀ láàrin agogo 12 ọ̀sán sí aago 1 ọ̀sán ní gbogbo ọjọ́ ajé Monday, ọjọ́rú Wednesday àti ọjọ́ Ẹtì Friday pẹ̀lú ọmọ yẹn Adéjọkẹ́ Bákàrè. Ká Ṣàlàyé, níbi tí a ti máa pẹ̀kẹ́ lu àwọn onírúurú ohun tó ń ṣẹlẹ̀ láwùjọ wa fún ìgbádùn yẹn. Fún àlàyé, ẹ kàn sí wa lórí Ká Ṣàlàyé. Àlàyé ní bàbá ọ̀rọ̀.